Dignified burial.
The
The Bible says, even if you live for 100 years and you have many children, if you are not buried decently, you are equal to untimely birth.
and We
We thank God that God's general is being pulled out in a grand manner like this. I want to thank the authority of CAC for doing the just and the righteous thing to do for Baba Olowere. Let's clap our hands for the CAC authority.
May I
May I request us to stand on our feet as we begin this service with prayer?
Our
Our God and our Father,
the
the mighty one of Israel, the one that was, the one that is, and the one that will be forever.
the
The God that created time for man, but is not subject to it because he dwelt in eternity.
No, wait.
Ìwọ tó ń súre fóhun tàgbìn sáyé.
Tó fún wa lóúnjẹ.
Táyé fi róúnjẹ jẹ.
Àwọn olóòótọ́.
Àwọn tó múra láti máa ṣòótọ́.
Wọ́n máa yọ̀ nínú iṣẹ́ rẹ, Olúwa.
Wọ́n tún yọ̀nú iṣẹ́ Bàbá o.
Bàbá, ìwọ la ó máa sìn.
Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó
Ìwọ ni ó máa sìn tilétilé mi o.
Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo